This is Fabulous Media TV. Entertainment gist, events, news, live interview, and trending updates. This is where we bring it to you. Kindly subscribe for more. Welcome, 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 my people. E don gas o. We greet both old, new, and current subscriber. All of una wey una don dey watch us, we welcome everybody. Welcome back to our channel. This is the channel where we bring you the latest news, happenings, trending all over the world o. Anything you dey find, na for this channel we dey bring am. Now, make we look at wetin we get for una together. We really appreciate all of una wey be say una don dey like our video. My people, Olori Ashley and Olori Ronke, na their matter we say make we look together o. Make una see the way Olori Ashley and Olori Ronke take reveal some things for the palace. This video wey una wan watch so, abeg, if you never click on the subscription bell, click am o, because plenty tori e plenty, plenty gist dey for this one. One of the things wey be say I go wan make una prepare una mind to know concerning this video be say Olori Ashley reveal some kind of shocking things for the palace wey dey happen for the palace. Number one be say no be all the Oloris dey there, which means all the Olori dem no dey in good terms. Wey be say na only Queen Ashley and Queen Aderonke, na only two of them dey. No name wey be say dem no talk. Even Queen Ashley talk say she and Olori Ronke, they born them for outside country. My people, make I no even gist una all the whole story. No forget, like this video. Make we listen to am. Ibi tẹ́ bá ti ń wò wá, make we know for the comment section. Make we know where you dey watch us from. Abeg, my people, make we no waste much time. Make we listen to how Olori Ashley and Olori Aderonke dey shower blessing for Ooni of Ife, the way they take dey shower the blessing. Ooni of Ife, wherever him go dey now, I know say him head go don dey swell up. Him head go don dey swell up. And only God know how the other Olori go dey feel when they see this one. Abeg, my people, make we watch am. No forget, share the video, subscribe, and let's hear your opinion on the comment section. Abeg, make we watch this one.
Tó ṣọ́ ọ̀nà, adájọ́ ọjọ́ pé, adá ìgbà ìgbà kò. Àwa náà la, àwa náà rèé lénìí. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo dẹ̀ tún fẹ́ dúpẹ́ lọ́wọ́ ọkọ mi, ọkọ wa, bàbá wa.
Kábíyèsí o.
Ìfẹ́ á ní Ọ̀nìrìṣà. Ọ̀nírí òrìṣà. Àkàndé tèmi Adíwẹ̀ fòòṣà. Dágúdúró ọkọ̀ odò. Kirikiri bìtì. Ọmọ oníṣẹ́ fàyàtì. Tọ́jú àlejò, tọ́jú onílé. Ẹbọra tó ń forí kunkun lágbo. Àpárá. Dágúdúró ọkọ Fọláṣadé. Ọkọ Adérónkẹ́. Ọkọ Ọpẹ́olúwa. Ọkọ Ajíbọ́lá. Ọkọ Tóbilọ́ba. Adígí màlàjà wo funfun. Nínú funfun. Aláṣọ funfun. Alálà funfun gbòò. Ó kirikiri bìtì. Ẹkùn ọkọ ẹkùn. Ẹkùn tó ń fín torítorí. Ẹkùn tó ń fín tìrùtìrù. Ọmọ ọ̀pá. Ọ̀pá tó nílé. Ọ̀pá tó lóko. Ọ̀pá tó ní gbogbo Ifẹ̀. Ògúnlérò. Àrólé Oòduà. Ẹ bàbá Adéọlá. Bàbá Adéwámiwá. Bàbá Fadéṣọlá. Bàbá Tadéníkàwò. Bàbá Ilé-Ifẹ̀. Òun nìkan tán. Ah, mo dúpẹ́ lọ́wọ́ bàbá. Wọ́n ní kí n máa kí wọ́n, kí n máa kí wọ́n, àní kúrò bíbà wọ́n tó bẹ́ẹ̀ ojú bẹ́ẹ̀ lọ. Bọ́dẹ̀ ṣe wá kó gbogbo wa jọ lénìí. Ọlọ́run Olódùmarè á bá mi dúró tì wọ́n. Bá wá pẹ́ lórí ìtẹ́ àwọn bàbá ńlá bàbá. Olódùmarè mímí kàn ní mì wọ́n lórí ìgbésẹ̀ tó gbé tó fẹ́ wa àti dìyà àti wá dé báyìí àti dúró tì wọ́n. Mímí kò tún mí mọ́ lórí. Àgbo atọ́ ọmọ olùbọ́lá. Àfinúṣoyún. Ìgbọ́mọ. Èmi mo sọ̀rọ̀ ara mi, màá bí ìbejì láàfin. Màá bí àfinúṣoyún.
Àbáwọn fèrè àṣà pẹ́lẹ́ nu ẹ̀, bàtà pẹ́lẹ́sẹ̀, kẹrẹ àdókè àṣẹ Olódùmarè. Gbọ́kú ọmọ lórí ìgbọ́kú aya lórí. Bí bàbá ṣe ní kí n wá darapọ̀ mọ́ yín, kí n jẹ́ olórí tẹ́ pé tẹ́ bá ti rí mi, ẹ ti rí bàbá. Ojú tẹ́ fi ń wò mí náà, ojú náà ò ní fọ́ o. Nǹkan kò ní ṣe yín o. A máa rí yín bá o. A máa rí yín bá o. Wọ́n ní kò sẹ́ni tó ń bómi ṣọ̀tá. Omi lábuwẹ̀, omi lábumu. Ẹnikẹ́ni tá a bá bínú obìnrin tó bá ní báwo tí wá ṣe jẹ́, Olómilódò àbá wa dá sí. Ojú òní wò wá o. Ṣẹ̀ṣẹ̀ lọ́mọdé yọ̀ mẹ́yẹ. Ẹnikẹ́ni tó bá rí wọn máa máa yọ̀ mọ́. Olódùmarè, ṣẹ̀ṣẹ̀ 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 lọ́mọdé yọ̀ mẹ́yẹ. Ṣẹ̀ṣẹ̀, ẹ ṣé, mo dúpẹ́ o. Ìbílẹ̀, mo kí yín o. Ẹ ṣé, ẹ kú ìdílé mú. Ẹ ṣé, ẹ kú gbogbo ẹ, ẹ kú ètò. Mo mọ̀ pé ó máa máa ya gbogbo wa lẹ́nu pé ah, olórí àgbọn tó sọ̀rọ̀ báyìí rí. Ah, ah. Wọ́n ní tọmọdé bá débi ipò àgbà, àgbà náà máa jáde lára ẹ̀. Mo fi kékeré joyè, máa fàgbà lò ó. Kò wá ní ṣe mí. Mo fẹ́ dúró tí bàbá tí mo fẹ́ máa bá wọn ṣe ìṣẹ̀ṣe. Ìṣẹ̀ṣe máa gbè mí. A kì í bọ àbọ̀gí ká bọ̀pẹ́ kí irúnmọlẹ̀ bá gbè wá.
Àìbọ́gí
Gbogbo igba irúnmọlẹ̀ á gbè mí. Gbogbo igba irúnmọlẹ̀ á gbè mí. Ẹ ṣe, ẹ̀kọ́ àpọ́nlé mi. Orí adé á gbé gbogbo wa o. Olómilódò á gbè wá. Màá kọ́kọ́ introduce ara mi. Ẹ má bínú o. Èmi àti olórí Adérónkẹ́, mi mọ̀ bóyá ẹ mọ̀ wá dáadáa. Ìlú òyìnbó ló bí wa sí. Ibẹ̀ náà láti dàgbàdàgbà kí a tó di aya láàfin bàbá wa. So òyìnbó lè máa wọlé lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
Ó wọlé.
Ẹ wá gbogbo àmọ́ra á jọra wọn láìpẹ́ láì jìnnà. Orúkọ tèmi ni Olórí Afọláṣadé Ashley, aya Babátúndé Ẹniìtàn Ògúnwùsì. Pẹ̀lú mi, mo máa ń ní ẹ̀gbọ́n mi, àti ti di ìyá àti di ìyàwó fún bàbá, torí Láfogído láti jọ wá. Ọmọ bíbí Ifẹ̀ náà ni wá, ọmọ ọba náà ni wá. Nítorí ẹ̀ ní ṣe ẹ̀gbọ́n àtàbúrò ni wá. Tẹ bá mọ ìtàn bàbá tó bí bàbá wa. So Olórí Adérónkẹ́ Ògúnwùsì, àwọn náà mo pè wọ́n wá sí ìjókòó.
Thank you for watching. Abeg, share your thoughts concerning this video for the comment section. We love to see you on our next one. This is Fabulous Media TV with your girl, Special Neil. Entertainment gist, events, news, live interview, and trending updates. This is where we bring it to you. Kindly subscribe for more.